Tí Rivers State ṣe, Ọ̀yọ́ State ò gbọ́dọ̀ emulate ẹ̀, ká má bàa jẹ́ mo yóò yà. Bẹ́ẹ̀ ṣe rí godfatherism, ó ní advantage ibi tó ti ní, ó dẹ̀ ní disadvantage ibi tó ti ní. Godfatherism ó wà pa níbi tó ti wí pé ẹni tí ó fẹ́ kúrò, structure ló gbé sílẹ̀. Á wà ó pé ó yẹ kí structure yìí, legacy kò gbọdọ̀ parẹ́. Ṣùgbọ́n tó ti wí pé system lásán ló fi operate, tó bá ti ń lọ, kó máa lọ ni o. Bẹ́ẹ̀.
Structure and system.
Ó yàtọ̀ bàjẹ́bàjẹ́. Bẹ́ẹ̀ ló yàtọ̀ gan.
Yíyan pé ìṣèjọba ti ń lọ ìwọ̀n fi wọ́n ní structure.
Ẹ máa gbọ́, èmi ò èmi èpo màá kàn pòwe lẹ, má bínú. Àti teacher nísìnyí báyìí, ẹ gbé mọ́tò sílẹ̀. Ìgbà tí a gbé mọ́tò lẹ̀, ẹ gbó máa lépo. Wọ́n wá bá yín dá stationery store, wọ́n bá yín dá sílẹ̀ bí kẹ́ ẹ máa tajà arajà ń bẹ̀. Owó tẹ bá wá níbẹ̀, kẹ́ ẹ máa fi fuel mọ́tò yẹn. Ṣé ẹ máa mọ̀ nira pé ẹ lo mọ́tò bọ̀? Wọ́n jogún mọ́tò yẹn fún yín ni. Structure nìyẹn. System ni pé ọ̀gbẹ́ni ó lo mọ́tò, ó yá gba mọ́tò. Bóun ní tí a máa ṣe po sí i, bẹ́ẹ̀ mi náà ṣe wépo sí, wọn náà máa wépo sí nígbà bá di driver rẹ̀. System nìyẹn.
Ó lè tọ̀ sí.
Ṣé bá mi rà ẹ?
Mọ́gàjì ẹ̀dẹ́ o.
Ẹ ṣe ń gbọ́? No, bàbá sọ̀rọ̀, wọn ló lè tọ̀ sí, òdodo náà sọ, wọn lè tọ̀ sí tó bá ipò so.
Àgbà tó lódodo lọ.
Ṣé ẹ ti Bàbá, ẹ get structure àti system báyẹn.
Ìtọ́ lè gbé mọ́tò dé.
Now, ṣé lọ́yọ̀ State bí wọ́n ti fẹ́ parí, tó bá ti ń dọ̀rọ̀ godfatherism, ṣùgbọ́n mi báyẹn, in tó hàn ni pé lágbájá fatàmọ̀dù kalẹ̀, in tó pamọ́ ń bẹ̀ ni agreement ń bẹ láàrin wọn. There must be written agreement.
Lágbájá fa tẹ̀mẹ̀dò kalẹ̀, àdéhùn tí ń bẹ láàrin wọn bíi Kogi.
Àárín wọn ni yóò ti kí ni bàbá?
Kogi.
Àárín wọn ló máa wà tí ò ní hàn síta. Ìgbà tí Fubara go against Interest tí wọ́n jọ sọ àdéhùn rẹ̀ inú dìjà sí gbòòrò ayé.
Wike.
Ṣe ní mo sọ ayé báyẹn? Ṣùgbọ́n àwọn ní opportunity pé kí ni they were, I mean, the people of our River State, they are rugged people. Àwọn ò gbúdọ̀ dẹrú ẹ̀ wò ní ìhàhìn bíbá, torí ìró làwọn obìnrin tí wá ń ró ṣòkòtò àwọn obìnrin tí wọ́n ń wọ̀. So ó rọrùn fún wọn láti sáré, kò rọrùn fún ìyá tiwa láti sáré tó bá dogun kọ́lọ́ mọ́jọ dogun.
Orí ọjà bọ́ọ̀lù.
Mọ́gàjì.
Ṣé ìbá mi yé báwọn? Ṣé ìbá mi yé báyẹn? Ṣé ló lè ní pé ẹni tó ń lọ kó máa bá tiẹ̀ lọ? Adúpẹ́ akíyan, wọn ò ní lọ lékú lọ́wọ́, wọn ò ní lọ lárùn lọ́wọ́. Kí wọ́n fọyọ́ tèlẹ̀ làákàyè wọn, Ọlọ́run ti àti rí bí wọ́n ti fẹ́ ṣe kẹ̀kẹ́ báyẹn. Kí wọ́n fà wá náà lẹ̀, àwọn electorate, ká dìbò fẹ́ táwa náà fẹ́, torí pé kí ni godfatherism Ọ̀yọ́ tètè tí ì ní agbára rẹ̀ láti jẹ́ pé a máa ṣe yẹ̀sà fún ọba mẹ́ta. Ọba àkọ́kọ́ òun ni president, ọba ẹ̀kejì òun ni governor, ọba ẹ̀kẹta làwọn aráàlú. Kí wọ́n jára mọ́ kí àwọn governor wa máa sin ọba ẹyọ kan péré. Bẹ́ẹ̀ ni, kí wọ́n mọ̀ tún ti gbé tiwọn wọlé. Ṣé ìwà mi báyìí, tí wọ́n bá ti ń lọ, kí wọ́n bá ti wọn lọ.
09160001017 àti.